Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí kò ní pọ̀. Mo kàn fẹ́ sọ fún àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa ń bínú tí àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n bá sọ nǹkan fún wọn. A ní láti bínú. Before, èèyàn máa ń bínú, but the more you get older, kò yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ máa bíyàn nínú mọ́. Tí àwọn èèyàn bá sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún wọn fún yàn, kò yẹ ká máa fi bínú. They choose not to tell us for a reason known to them. Maybe we are not that important to them. Maybe they don't trust us with nǹkan tí wọ́n ń ṣe. And some people, they are prone to lie about everything. So kí èèyàn má bínú, because mo kàn béèyàn kan sọ̀rọ̀ ni tó ní ọ̀rẹ́ òun ò sọ nǹkan tó ń ṣẹlẹ̀. A lot of us have been there before, and a lot of us náà ni a kì í lè sọ nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí wa fún àwọn èèyàn. Then ká má máa bínú tó bá sọ ti wọn fún wa. But àwọn míì nínú wa, a máa ń sọ nǹkan tó máa ṣẹlẹ̀, tó máa ń ṣẹlẹ̀ sí, a máa ń sọ fún àwọn ọ̀rẹ́ wa. But ìgbà míì, a lot of friends, a rò pé they are friends, they are actually not our friends. A máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn níta, but tó bá sọ fún wa, it's okay. Tó bá gbọ́ níta, wọn ò ní máa accuse wa pé, "Ah, lágbájá làwọn sọ̀rọ̀ yìí fún." Nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn, don't get mad. The only thing nísìnyí ni pé learn to discern from who is actually your friend and who is not your friend. Some people tá a máa ń pè lọ́rẹ̀ẹ́ wa, they are just our acquaintances and maybe beneficial friends ní ká tún pa àwọn ẹlòmíì. Kì í ṣe gbogbo wọn o, because some people are lucky to have very good friends in their life, friends that are like our sisters. Because mo ń béèyàn kan sọ̀rọ̀, ó ní àwọn ọ̀rẹ́ tóun ní, ó lóun ò ní ọ̀rẹ́, ó ní, "I have sisters that are like my friends and friends that are like my sisters." Ó lóun ní àwọn yẹn. Ó ní but tóun bá pèèyàn lọ́rẹ̀ẹ́ òun, ó ní they are nothing to òun. Ó ní, "But when I tell people you are my sister," ó ní, "hold on to it." Ó ní, "You are my sister." Kan tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn. A ní láti máa bínú. Ẹ lè máa rí ojú mi much torí ibi tá a wà, but kí o má bínú. Some people tó yẹ pé a rò pé a jẹ́ bàbàrà sí, a jẹ́ our importance sí, they don't see us like that. And bí ṣe wà, a lot of things ni mo gbọ́ tó máa ń ṣẹlẹ̀ sáwọn èèyàn tó yẹ pé mo máa gbọ́ níta, but I won't ask you. If you don't tell me, I'm not going to ask you. If you don't invite me, I'm not going to go. So ibi tí mo wà ní life mi sìn nìyẹn. Àpọ́nlé ni mọ́là, Haúsá làwùsá ń jẹ́. Tó bá pọ́n mi lé, màá pọ́n ẹ lé. Tó bá tà mí lábùkù, mi ní kàn ẹ́ lábùkù o, but màá yẹra fún ẹ, because some people, we don't have evil in our heart. Some people, evil ló fi ń ṣeré lójoojúmọ́. They are evil incarnate. So irú wọn ló máa gbọ́ pé wọ́n kọ́ mi ni. Kò sẹ́ni tó máa kọ́yàn níkà tó máa ṣèkà. Tó bá fi ṣèkà yẹn, ìkà wà nínú ẹ tẹ́lẹ̀ ni o. So nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn ni, don't be mad tó bá sọ̀rọ̀ ẹ fún ọ̀rọ̀ wọn fún ẹ. Don't be mad at all. Ṣé nǹkan tó wà ní life ẹ nísìn kò tó kí ìwọ náà ro nípa life ẹ? Dwell on yourself, take care of yourself, take care of your family, take care of people tó yẹ pé you are worthy to them. You are not an option, you are a priority. Focus on those people. Ká má máa bínú pé wọ́n sọ̀rọ̀ wọn fún wa, because ẹlòmíì, anything tó bá tiẹ̀ sọ fún ẹ láyé yìí, tó bá sọ 100% ọ̀rọ̀ fún ẹ, tó bá máa wá lọ, tó bá máa wá bọ̀, 80% irọ́ ni. Àwọn míì tó yẹ pé Pinocchio ni wọ́n, ó yẹ kí imú wọn ti gùn tó tó eléyìí, wọ́n lè sòótọ́ ọ̀rọ̀, wọ́n fi ṣèkà. Àwọn fúnra wọn ò ń sòótọ́ ọ̀rọ̀ fúnra wọn. So kí ló dẹ̀ tó kù? So nǹkan tí mo sọ fún onítàn yìí, don't be mad when people doesn't tell you what's going on with them. Let them be, pray for them. But there's no way mi tẹ̀ ní béèrè lọ́wọ́ ẹ pé mo gbọ́, mò ń pọ́n eléyìí ni, because mo mọ̀ pé tí n bá sọ fún ẹ̀rọ ló tún máa fi cover ẹ̀rọ. Some people, wọn ò ní conscience, but sometimes I wonder how people bó ṣe máa ń behave without no conscience, without the fear of God in their heart. And irú wọn lẹ máa rí tó máa gba church lọ every Sunday, tó máa kígbe fọ́lọ́run, but they are bad people. They are bloody liars. They are people with gossip.
Àwọn onílara, àwọn abatẹnijẹ́ èèyàn ni ó pọ̀ jù nù wọn. Kì í ṣe gbogbo èèyàn náà, Ọlọ́run máa mú wa, but ṣe fún èèyàn bó ṣe fẹ́ kó ṣe fún ẹ. But upon all, when they don't tell you, don't ask them. When you are not invited, please don't go. Know your worth. It's that time. Tí wọ́n bá tiẹ̀ pọ́n wa lé, jẹ́ ká pọ́nra wa lé. Don't let somebody let you be what you are not, because ẹlòmíràn máa ṣe ẹni tó máa doubt rẹ̀. Don't doubt yourself for a minute. Do good, do good. Have a good relationship with God. Have a good relationship with people. But tó bá pọ́n ẹ lé, má kó àbùkù fún wọn. Just let them go, because if anybody comes to your life, they are blessed to come to your life. And if they go from your life, àwọn ọlọ́pàá dànù nǹkan tó dáa. But treat everybody like you want to be treated. Like, that's all I'm going to tell anybody. But don't let anybody doubt who you are. Be good. Have good conscience. When a good conscience is a soft pillow to sleep on at night. Have good conscience, because Ọlọ́run ò ní gbẹ̀bí fáláre o, kò dẹ̀ ní gbàre fẹ́lẹ́bi. Gbogbo wọn tá a bá gbìn nínú ayé yìí la máa ká. Just do good. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. But ẹ má jẹ́ ká máa worry pé wọn ò sọ̀rọ̀ wọn fún wa. Then àwa náà ta ti ń sọ̀rọ̀ wa fún wọn náà, ẹ jẹ́ ká mọ̀ tá a máa sọ fún wọn. But tó bá pọ́n wa lé, à pọ́n wọn lé. Tó bá dẹ̀ pọ́n wa lé, à ní fi àbùkù kàn wọ́n, à yẹra fún wọn ni. Òótọ́ ọ̀rọ̀ sọ pé kí èèyàn má sọ òun o. A kì í sọ síbẹ̀ ká kú síbẹ̀ o. But state mo wà ní life mi nísìnyí, bó bá ṣe ṣe fún mi, mo máa ṣe fún ẹ. I'm not going to do bad to you, meaning pé màá yẹra fún ẹ ni mo mean pé bó bá ṣe ṣe fún mi. Tí n bá mọ̀ pé oníbàjẹ́ ni ẹ, màá yẹra fún ẹ, but ní mi ní ṣèbàjẹ́ sí ẹ, because Ọlọ́run ò fẹ́ kà. Kọ́lọ́ má mú gbogbo wa o, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.